Ta'uddun. Inna yawman inda rabbika, ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ó ṣe déédéé nǹkan tẹ́yìn ń kà lẹ́gbẹ̀rún ọdún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده.
Wọ́n máa kọ́ wípé ìyà tó ń wí náà ń kọ́ kọ́lọ́ ń mú wá à sọ fún ẹ pé Ọlọ́run bí sípa àdéhùn.
ولن يخلف الله وعده.
Ọlọ́run èyí sípa àdéhùn.
وإن يوما عند ربك كألف سنة مما تعدون.
Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ó rà gẹ́gẹ́ bí ẹgbẹ̀rún ọdún tẹ́yìn ń kà.
Akramakumullah. Ó ń túmọ̀ sáyé pé ọjọ́
يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج إليه في يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Ááyà kan tún nìyẹn.
Akramakumullah.
Yawmun inda Ọlọ́run bá máa ń ṣètò ẹ̀
الأمر من السماء إلى الأرض
látọ̀dọ̀ ẹ̀ sọ́dọ̀ èèyàn.
ثم يعرج إليه في يوم كان مقداره
Yóò tún padà sọ́dọ̀ ẹ̀. Ní ọjọ́ kan tó yá sí pé òǹkà ọjọ́ yẹn
1000 سنة مما تعدون.
Ẹgbẹ̀rún ọjọ́, ẹgbẹ̀rún ọdún ni, kì í ṣe ilẹ̀ mọ́ tóòrùn yọ yìí, ilẹ̀ ń ṣú tó jẹ́ lọ́dọ̀ wa.
Akramakumullah.
Òun ni ó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar. Ọjọ́ sí pé bá a ṣe ń fi annaharu wal layli ṣe tahdidu ọjọ́, bẹ́ẹ̀ kọ́ ni lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ kọ́.
Akramakumullah sa.
Kódà má ti dọ́dọ̀ Ọlọ́run.
Akramakumullah sa.
Lọ sórí kàwákìbù tó wà, àwọn kàwákìbù ṣàmsíyà yẹn,
Akramakumullah sa.
ọjọ́ wọn yàtọ̀ọ̀tọ̀.
Akramakumullah sa.
Ọba mú òtọ́rìd tí ó fi yípo oòrùn tó ń jẹ́ odidi ọjọ́ lọ́dọ̀ wa, tí ó fi yípo púrúrú, tí ilé ó fi ṣú, tí ilé ó fi mọ́ ọbẹ̀, kì í ṣe iye tá à ń kà yìí. Ooo.
Akramakumullah.
Kì í ṣe wákàtí 24.
Naam. 24 hours táwọn ń kà.
24 hours tá à ń kà.
Naam.
Èmi ò ju wákàtí 12 lọ.
La ilaha illallah.
Èmi ò ju wákàtí 6 lọ.
Allahu akbar.
Bọ́n ṣe súnmọ́ òòrùn sí lọ́jọ́ wọn yẹn ṣe yàtọ̀ sí.
Akramakumullah.
Bọ́n ṣe jìnnà sóòrùn sí lọ́jọ́ wọn yẹn ṣe yàtọ̀ sí. Fàkísà ládàlẹ̀.
Akramakumullah. Ìyẹn lórí áàtì ń bí.
Lórí ilẹ̀, lórí gbogbo ohun tó ń yípo lára òòrùn, àwọn kan tó ń pè ní galaxy.
Akramakumullah sa.
So àwọn galaxy yẹn kì í ṣe bákan náà. Ká tó wá sọ pé báwo ló ṣe fẹ́ rí lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Náà lọ́lọ́run fi ń sọ pé ká
Ka alfi.
Alifi sanatin mimma ta'udun, kì í ṣe alifu yẹn gangan bizat, káàfù yẹn káàfù tẹ̀síbí ni.
Akramakumullah.
Pé ká
Kàkàn búbá kan.
Ẹ̀hẹ́n, ó jọ ń tẹ́ ń kà lẹ́gbẹ̀rún ọdún lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
So kì í ṣe ẹgbẹ̀rún yẹn.
Kò ń ṣe pé ó ná sọ wípé Alifu sánà gẹ́gẹ́.
Rárá. Rárá. Rárá, rárá.
Tọ́rọ́ lọ́hún mọ̀rọ̀ sọ. Ó lè sọ pé inna yawman inda rabbika alfu sanatin mimma ta'uddun.
Kárí.
Ó wá fi kà sí. Akramakumullah.
Bó ṣe rí nìyẹn.
مصطلح اليوم في القرآن الكريم واسع الدلالة.
Ìkànnì ẹ̀. Wá sí òdìláàlà tí Kùránì bá lo yawm,
Akramakumullah.
ìtumọ̀ ẹ̀ pọ̀.
يشمل
Dìláàlà ẹ̀ pọ̀.
يشمل أيام الدنيا والآخرة.
Tó bá lo yawmu ńjọ́ mi, alkiyama ló ń sọ, kò sọ̀rọ̀ ayé yìí.
ويستخدم للإشارة إلى يوم القيامة.
Ìṣára ni ó máa wá fi hàn yín pé ọjọ́ tó ń sọ yẹn o, Kìí ṣọjọ́ ayé o.
Allah.
Yomul kìyàmà ló ń wí yẹn.
Akramakumullah.
So kìyàmà kálukú sì tún wá yàtọ̀. Yomun nushur ó yàtọ̀.
Anakumullah. Akramakumullah.
Yomul kìyàmà ó yàtọ̀.
Akramakumullah.
Yomul kìyàmà yẹn tẹnì kọ̀ọ̀kan nìyẹn. Ládìí fi sọ pé mamata faqad qamat qiyamatuhu.
Sallallahu alaihi.
Téèyàn bá ti kú, alkiyama ẹ̀ ti dé. So yomu nushuri ló wá kù. Yomu nushuri ni yóò gbà yín jọ, kálukú yóò gba kálukú jọ.
Allahu akbar.
Wọ́n ó jí kálukú ní ajinabu zanab. Lágbájá ọmọ lájúgbà dìde. Ó lè ti kú nínú sàárè kó wà ń bẹ̀ láì mọye, kó ti kẹ fún, kó ti di, àmọ́ kankan wà lára ẹ̀ tí ò ní kú,
Allahu akbar.
tí ò ní di yẹ̀pẹ̀.
Akramakumullah.
Òun ni ajizu zanab.
Anakumullah.
Ajizu zanab yẹn, ibẹ̀ ni wọ́n ti gbé dìde padà.
Allahu akbar.
Lágbájá ọmọ lágbájá, ẹ̀yà dìde ńlẹ̀.
Allahu akbar. Ní yawmun nushur.
Yawmun nushur.
Anakumullah.
وذلك هو الاستخدام الأغلب، ويأتي بأوصاف مثل يوم الفصل ويوم الحساب ويوم الخلود.
Kùránì lò lọ́tọ̀ọ̀tọ̀ tó já sí pé yóò yàtọ̀tọ̀ síra wọn. So ó ń pè ní yomul khulud, ó ń pè ní yomul fasli, ó ń pè ní yomul hisab.
ويستخدم للحاضر والوقت الراهن، مثل قوله تعالى: اليوم أكملت لكم دينكم.
Ìyẹn kìí ṣe alkiyama ló ń sọ.
Anakumullah.
Wọ́n ní àwọn ti tú ní pé alkiyama, ó di kò gbọ́ yé. Gbígbọ́ yé yẹn ló máa fi ṣe siyak tí ó máa túmọ̀ fún ẹ.
Akramakumullah. Anakumullah.
So
للوقت الحاضر والوقت الراهن.
Ó ń lò Tàbá ní lọ́la lọ́la yìí, ó ń sọ̀rọ̀ ọ̀la nìyẹn.
Anakumullah.
والوقت الراهن.
Níjọ́ míì ní Yorùbá wa náà ní pé ó bá dọ̀là, ọ̀la yẹn kò mí ní pé tílẹ̀ bá mọ́.
Kò ń ṣe Tuesday.
Kò ń ṣe Tuesday.
Anakumullah.
Ọ̀la ọjọ́ iwájú.
Ọ̀la ọjọ́ iwájú.
Allahu Akbar. Nínú èdè Yorùbá gan ni.
Bẹ́ẹ̀ ni. Naam.
مثل قوله: اليوم أكملت لكم دينكم.
Níjọ́ tó ń tá Al-Kùránì táyà yẹn ń sọ̀kalẹ̀, pé níjọ́ yẹn gangan lòún parí iṣẹ́.
Allahu Akbar.
Kò ń ṣe pé ó ṣẹ̀ dọ̀la.
Naam.
ويستخدم أيضا لأيام الدنيا والآخرة.
So yóò mú à ń lò lọ́jọ́ ayé ńgbà mi, à ń lò lálùkìyámà.
يستخدم للإشارة إلى فترات زمنية محددة في الدنيا والآخرة، وقد تختلف مدتها، كقوله تعالى: يوم عند ربك 1000 سنة.
So ìyẹn ni dá dúró ń bẹ̀.
أكرمكم الله.
Béèrè béèrè mi.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Ọ̀rọ̀ tí yawmu yẹn ó yẹjú. So tàdídù ẹ̀ ti fún wa pé annaharu wal-layl ìyẹn dúró báwọn. Àmọ́ báwo la ṣe wá fẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin al'am àti asana, kéèyàn tún fi kẹta kún pé alhaulu?
Ṣẹ̀ríà.
Anakumullah sir.
Tó bá fẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ríà, haulu ni ó lò, kò ní lo am.
Akramakumullah sir. Anakumullah. Níbi ṣẹ̀ríà.
Níbi ṣẹ̀ríà.
Akramakumullah sir.
Má dàpọ̀ o. Ọ̀rọ̀ ṣẹ̀ríà lílé, ọ̀rọ̀ ṣẹ̀ríà, kìí ṣe gbogbo nǹkan tó wà nínú Alukurani, kìí ṣe gbogbo ẹni ṣẹ̀ríà. Nígbà tá a wà ní tálítà tó tá a wà ń tẹ̀wòjí,
Anakumullah sir.
Wọ́n ń kọ́ wa ní kinní kan, gbogbo tẹ̀fsírì tá a fẹ́ kọ́, Ayatul Ahkam,
Naam.
òun ni wọ́n kọ́ wa ní tẹ̀fsírì.
Ẹgbẹ́ Kùránì kọ́ láka o.
Bẹ́ẹ̀ni sà.
But ó mọ èwo ló sọ̀rọ̀ ọ̀run,
Náà.
èwo ló sọ̀rọ̀ kíblà, èwo ló sọ̀rọ̀ ùdú, èwo ló sọ̀rọ̀ gbogbo àwọn àkámù yẹn.
Anakumullah sà. Akramakumullah. Bẹ́ẹ̀ni sà.
Á kọ.
Gbogbo ètò lẹ́pọ̀ mọ́ ìrun.
Tó lẹ́pọ̀ mọ́ àkámù, hukumu.
Akramakumullah sà.
So wọn la máa kà.
Anakumullah.
Ìdájọ́ ẹ̀sìn.
Anakumullah.
So a wá gbé láti bí pé sayakulu sufahau, sayakulu sufahau minan nas ma wallahum an kiblatihim allati kanu alayha.
قل لله المشرق والمغرب.
Aha. So irun ó sì ṣàlàyé àwọn àkámù fún wa lórí ẹ̀.
Akramakumullah.
Ibi tó bá dé tó mọ kíbla, lillahil mashriqu wal maghrib, Ọlọ́run ló ní ibùyọ ibùwọ̀, wàá ka papọ̀.
Akramakumullah.
Bó ṣe ń ka yẹn tó ń ka àyà ni wàá ti ka àwọn àkámù tó jọ mọ́.
Àwọn àdájọ́ òfin ẹ̀sìn tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Anakumullah.
يهدي من يشاء إلى صراط مستقيم.
Owó ló mú àyà, so àyà yẹn ó rẹ̀ fílẹ̀.
أكرمكم الله.
Ìyẹn bẹ́ẹ̀.
Anakumullah.
Ẹ bá tún á lọ nù hadith, wọn ní kó gbogbo hadith fún ẹ kó máa kà á. Sheikh Adam ti yọ ìkan.
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Wọ́n ń pè ní Zubdatul Muwatta. Torí kò sí Imam Malik
Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Òun ló mú àtọ́ yẹn ṣáájú gbogbo hadith.
Akramakumullah.
Toró bá wọn Imam Muwatta, Imam Malik ó bá àwọn sọ̀hábẹ́ mi.
Anakumullah.
Ẹ́
Anakumullah.
Ó bá wọn, ó sì bá wọn. Àmàlù alil Madina, òun ni mọ́ àtọ́ fi kó mọ́ àtọ́ ẹ̀jọ.
Naam. Imam Malik.
Bá Imam Malik fi kó mọ́ àtọ́ jọ, torí pé ó bá àwọn ará Madina bí wọ́n ṣe ń ṣe.
Akramakumullah sir.
Bá Ànábì ṣe ń ṣe rèé, bá Ànábì ṣe ń ṣe rèé, bá Ànábì ṣe ń ṣe rèé, ló fi kó mọ́ àtọ́ jọ.
Anakumullah.
Mọ́ àtọ́ ń jẹ́ hadith, ó ń jẹ́ kitabul fiqh.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Méjèèjì papọ̀ ni mọ́ àtọ́ ń jẹ́.
Akramakumullah.
Kò sí tírà tó gbájú mọ́ àtọ́.
Muwatta. Al-Imam Malik.
Kódà ń bá gbàgbé orin kan àbí kó sá mi, mi ò fẹ́ kó dà mí láàmú.
أكرمكم الله.
Ó yẹ pé ẹni tí ò bá sí tírà mọ́ àtọ́ Málíkì,
ومن لم يكن كتب المؤطا ببيته
ó bá ní tírà mọ́ àtọ́ kò ní lé.
فذاك من التوفيق بيت مخيب.
Ilé tó pa sófò nìyẹn.
فدع للمؤطا كل علم تريده.
Fàdá. Gbogbo ọmọ tó bá fẹ́ wá síbi mọ́ àtọ́.
فإن المؤطا شمس والعلم كوكب.
Tọrọ òun ní mọ́lẹ̀, òun lòòrùn tí ó tanná sí. Gbogbo yòókù káókàbù ni wọ́n, planẹ̀tì ni wọ́n, gbogbo ọmọ tó kù. So ìyẹn
Tíra Muwatta Imam Malik iwájú ló wà.
Tíra Muwatta Iwájú ló wà.
Akramakumullah.
So gbogbo àwa tá a bá jẹ́ Malikiya, tá a lórí mazhabi Malik, Imam Malik,
Radiyallahu ta'ala anhu.
So a wà ń bẹ̀ pẹ̀lú pé Imam Maliki la gbọ́dọ̀ gbà.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Ní ìmáàmù wa láti bí títí dé Maghrib, dé Morocco.
Anakumullah sir.
Máa tọ́ ni wọ́n mọ̀ o. Láti bí dé Morocco, gbogbo Garbo Afrika yìí, mazhabi Maliki la wà.
Anakumullah.
So ní Masari, fún àwọn ẹ̀kọ́ tí wọ́n bá ń kọ́ pẹ̀lú Azhari tó wà ń bẹ̀. Tọ́rọ Azhari, Dawla Fatimiyya ló dáálẹ̀ ni wọ́n ṣe ń pè ní Azhar.
Akramakumullah sir.
Fatimatu Zahara, akọ ẹ̀ ní Azhar.
Anakumullah.
So Jami'ul Azhar.
Masha Allah.
Ó ní ẹ. Òun Jami'ul Azhar yẹn pẹ̀lú bí Azhar tó gba ká pé gbogbo àáfàá Egypt wọ́n gbà pé Azhar ló lè lọ fọ́rọ̀ mímọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn.
Anakumullah.
Now Azhar wá wà, wọ́n ti tì í fún 100 ọdún rí tí wọ́n kéwú kankan bẹ̀ mọ́. Kí Salahuddin al-Ayubi kó tó wá dá padà. Ìdápadà tó dá padà yẹn, fíkíwù Ṣíà, mazhabi Ṣíà ni wọ́n ń lò ń bẹ̀ nígbà tí wọ́n dá kalẹ̀.
Anakumullah.
Àmọ́ ńgbà tí Salahuddin Ayubi tó dá padà
Akramakumullah sir.
ló wá ṣe islahu manhaj l'Azhari pé Maliki, ẹ máa kọ́ Maliki, ẹ máa kọ́ Shafi, ẹ máa kọ́ Hanafi, ẹ máa kọ́ Hanbali.
Naam. Hanbali. Akramakumullah sir.
So gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni wọ́n kọ́. Wọ́n bá kọ́ bẹ́ẹ̀, kálukú wọ́n jáde ń bẹ̀, wọ́n ṣí Azhari padà. So ló fi di pé Azhari wà bó ṣe wà lè ní, kìí ṣe tàṣáyò mọ́, àmọ́ a lè rí wọ́n sì lòdì sí Ṣíà.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n gbà pé mùsùlùmí ni wọ́n, báwa náà ṣe jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni sir. Anakumullah.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó járí pẹ́sà.
Naam.
A ti rí ẹ̀kọ́ mú bí eléyìí pé a ti rí mú pé tá a bá ti rí tí wọ́n ti lo mustalah al-hawl pé níbi ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Alhamdulillahi rabbil alamin. Báwo wá lè yẹn ṣe ń gbọ́ nasu al-Qur'ani yìí pẹ̀lú gbogbo àwọn mímọ̀ tó rọ kíríkà rẹ̀ tí ó jẹ́ sí pé èyàn ó sún mọ́ ihun tọ́lọ́run fẹ́ jẹ́ agbọ́yé ń bẹ̀, àbí kéèyàn ti ẹ̀rí ká mọ́? Anakumullah.
Al-Qur'an, èdè Lárúbáwá ló fi sọ̀kalẹ̀.
Akramakumullah.
But ó ń jẹ́ qawlun fasil wa ma huwa bilhazil.
Allahu akbar.
Qur'anul Karim ni.
Allahu akbar. Qawlun.
Faslun.
Allahu akbar.
Yóò yàrá sọ́tọ̀, yóò ya òótọ́ sọ́tọ̀.
Allahu
Kìí ṣeré o, kò béèrè débẹ̀.
Allahu akbar.
Àìkò béèrè débẹ̀ yẹn, bó kọ́kọ́ ṣe lè gbọ́ Kùránì yìí, kìí ṣe à ń ṣe tìláwà, tìláwà kọ́ yẹn. Ó kàn ń dà á lọ wúrúwúrú. Yásín ilé ìtorí yahoo náà ó parí Yásín yẹn.
Ilé tó
Rárá rárá rárá, o lè gbọ́ Al-Kùránì yìí bẹ́ẹ̀.
Tálkùránì dẹ̀ ń sọ fún wa ní pé ká rorí sí i.
Fahal min muddakir.
Ká ronú sí i. Bitadabbur.
Fala yatadabbaruna
Afala yatadabbaruna al-Qur'an. Ṣé wọ́n ronú sálkùránì ni?
Aqfaluha.
Àbí Kùránì yìí lórí ọkàn yín tó di, tó fi àgádágodo sí, sórí ẹ̀lẹ́ṣì wà.
Allahu Akbar.
So ìkan nìyẹn. Tẹ̀dìbírù òun ni ó dẹ̀ lè ka Kùránì kò ní tẹ̀dìbírù, kò má mọ̀ tó mọ̀ nǹkan tó ń wí.
Allahu Akbar.
Torí wàá débì kan báyìí, ìwọ fún rẹ wàá dúró kí ló ń wí?
Allahu Akbar.
Ṣé léyìí ó kò tako mímọ̀?
Allahu Akbar.
Báwo ló ṣe ní pa Kùránì rọ́ tó bá débẹ̀, tó bá dérú bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe ní sọ èèyàn nù tó bá fẹ́ tú fún wọn?
Allahu Akbar.
So èèyàn já kọ́kọ́.
Akramakumullah.
Nígbà kan mo ọkùnrin kan wà, à ń pè ní Maurice Bucaille. Mo ti sọ̀rọ̀ ẹ̀ rí níbí. Ọmọ Faransé ni. Mustachiriku, kìí ṣe mustachiric bẹ́ẹ̀ yẹn pàṣẹ Kiriyó ni. Medical doctor wa ni.
Akramakumullah sir.
Medical doctor yìí ó ka Bible, ó mọ nǹkan tí Bible wí, kò gbọ́, kò mọ Alukurani, Kò rí rí, kò tiẹ̀ gbọ́rọ̀ ànẹ́bì rí.
Allah. Sallallahu alayhi wa sallam.
Ìgbà tó wá ń ṣe, ó fẹ́ ṣe operation, ó wá lọ library, ó wá jókòó ńbẹ̀, ó wá mú àwọn ìwé, ó wá bẹ̀rẹ̀ sí wò, ó bẹ̀rẹ̀ sí wò, ló bá rí ìwé kan tí wọ́n sọ pé ìwé yẹn ṣàlàyé embryo, ọlẹ̀ inú. Embryo yìí wá ní kó ń ka eléyìí, ló bá bẹ̀rẹ̀ sí kà, ló bá bẹ̀rẹ̀ sí kà, ló bá ń sọ pé ìyẹn wá ń tọ́ka sálùkùránì gẹ́gẹ́ bí reference. Òun ò ka kùránì rí. Kùránì yìí ṣé Aristo ló sọ ni àbí ló wá bẹ̀rẹ̀ sí dààmú. Nàbà ní ok, Muhammadu ni ló sọ. Òun ò gbórúkọ Muhammadu yìí nínú àwọn philosopher. Ló bá bẹ̀rẹ̀ sí wáwèé, òun fẹ́ mẹ́ni tó ń jẹ́ Muhammadu yẹn. Ìgbà tí ó wáwèé tí ó kàn, ló bá ní kò mọ́kọ kò mọ́kà. Kò mọ́kọ kò mọ́kà ni ó sọ irú ọ̀rọ̀ yìí. Òun ò wà.
Allahu Akbar.
Bó ṣe wà nìyẹn. Ó kàn wípé Muhammadun allamahu libari wa adabahu. Táwa ń kà tí
العالمين العلم والأدب وعلم العالمين العلم والأدب.
Sáyẹ́nsì oríṣiríṣi ló kúnná Alkùránì. Ṣé wọ́n máa sọ pé Kùránì ìwé kíní lásán? Rárá rárá rárá. Fi naba'u man qablakum wa khabaru ma ba'dakum wa hukmu ma bainakum.
Allahu Akbar.
Òun la Al-Qur'an. So wá wò ó, wọ́n bá gbé Quran yẹn again, òun fẹ́ wò ó láti ìbẹ̀rẹ̀ dópin. Ó kọ́kọ́ kà á, ó ìtumọ̀ ẹ̀ ló ń kà ó, kà á dópin. Ó tún gbé lẹ́lẹ́kejì, ó tún kà á lẹ́lẹ́kẹta, ó tún kà á. Ó bá gbé Bible, ó bá gbé Bible látòkè délẹ̀, láti Genesis dé Revelation, ó kà bẹ́ẹ̀, ó tún tún kà, ó tún tún kà. Ló bá ní ohun tóun fẹ́ ṣe ní ìsìn ni pé òun fẹ́ yọ science tó wà nù Quran àti science tó wà nù Bible, òun fẹ́ ṣe comparison méjèèjì. Ló bá gbé gbogbo ibi tí Al-Quran ti sọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ òfin kọ́ là ń sọ mọ́ yìí, torí àtọ́ à ń bẹ̀. Àwọn ẹlòmíràn máa ń pé ọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ ṣẹ̀ríà dẹ̀ ló ń sọ, ló ń pè lọ́rọ̀ mímọ̀.
Allahu Akbar.
Ṣẹ̀ríà ò ń ṣe mímọ̀, òfin Ọlọ́run ni tó o gbọ́dọ̀ takò.
Allahu Akbar. Allahu Akbar.
Allah, téèyàn ò gbọ́dọ̀ takò.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Kì í sọ̀rọ̀ ọmọ téèyàn lè
Kì í sọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ lénìí ó lè rí báyìí, kó dọ̀la kó tún rí bámu yìí.
Allahu Akbar.
Sáyẹ́nsì.
Sáyẹ́ǹsì nìyẹn.
Anakumullah. Bẹ̀tò fi Ọlọ́run.
Bọ̀dọ̀ òfin Ọlọ́run kì í yí padà.
Allahu Akbar.
Ló fi já sí pé àníṣẹ́ mo tún tún sọ, wọ́n lè máa pariwo
Hayyakumullah.
tí wọ́n tún bọ́ta, tí wọ́n bẹ́ bọ́ta bí áyán.
Àbí tata ní òjò.
Ayé ẹnu sálángá.
Fleet lèyìn ó fi fleet wọn.
Mo bí dòlà àṣàràtì.
Mẹ̀bídùl hasharat ni. Mo ń sọ, mo ní kò sí nasihu mansuhu fil Qur'an al-Karim.
Akramakumullah.
Mo dẹ̀ tún repeat ẹ̀, la nasikh wala mansukh fil Qur'an. Tíra kan tí wọ́n ṣe pé al-nasikh wal mansukh, gbogbo Qur'an wọ́n fẹ́ ló fẹ́ jẹ́ nasikh wa mansukh tán. Oh.
Allah.
Allahu Akbar.
Tíra náà gbogbo báyìí ni.
Anakumullah sir.
Mi tí ẹ mọ orúkọ ẹni tó ṣe mọ́, torí mi tí ẹ fẹ́ mọ̀.
Hayyakumullah.
Torí gbogbo Alukurani ló sọ di kíní, so kò fẹ́ sí àyà wọ́n ń wà ní kò sí ń bẹ̀.
Allahu Akbar.
Ẹni tó ń jẹ́ nẹ́síhù pé ma nansakhu min ayatin aw nunsiha na'ti bi khairin minha aw misliha, ìdájọ́ ni.
Allahu Akbar.
Pé ìdájọ́ kan ti ṣáájú, a wàá fi ìdájọ́ mi parẹ́.
Akramakumullah. Akramakumullah.
Oh.
Akramakumullah.
Hayyakumullah.
Kì í ṣe gbogbo àyà Kùránì, àyà yìí ló pa àyà yìí rẹ́, àyà yìí ló pa. Ọlọ́run èé gbàgbé.
Akramakumullah sir.
Kò sí pé amendment nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ṣe constitution.
Constitution ayé.
Allahu Akbar.
Òun ni òun làwọn ń pè ní nẹ́sì wa mansu yẹn.
Akramakumullah.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ yẹn. So kí ni mo bá débẹ̀?
Ọ̀rọ̀ mímọ̀.
Ọ̀rọ̀ mímọ̀ yàtọ̀ sí ṣẹ̀ríà, science.
Ọ̀rọ̀ Maurice Bucaille.
So òun wá bẹ̀rẹ̀ ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ sáwù samawati wal ard, ọ̀rọ̀ ṣẹ̀ríà kọ́ nìyẹn o.
Akramakumullah. Ọ̀rọ̀ sáyẹ́nsì.
Ọ̀rọ̀ sáyẹ́nsì ni.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe jẹ́ sábù?
Allahu Akbar.
Kí ni sábù samawati yẹn? Wàá tún wá lọ́nu alfazu mujam alfazu al-Qur'an Asfahani.
Bẹ́ẹ̀ni sir.
So yóò wá sọ fún ẹ pé kullu ma alaka fa huwa samauka.
Akramakumullah.
Kullu ma huwa alaka fahuwa sama'uka. Gbogbo sákífù yìí sánmọ̀ wa nìyẹn ní.
Allahu Akbar. Allahu Akbar.
Tá bá bọ́ sí gbangba òkè lókè tá ń rí tá a ṣe kí sánmọ̀ wa nìyẹn.
Simple definition.
Simple definition ni.
Akramakumullah.
Gbogbo ohun tó bá ti ga ju orí
Tó bá ti gojú orí ẹ lọ, sánmọ̀ rẹ nù ni.
Akramakumullah.
Hayyakumullah.
So ṣóun la fẹ́ fi tú Kùránì?
Allahu Akbar.
Òun kọ́ la fẹ́.
Tí a bá ti ka Kùránì dé ọ̀kankan bẹ́ẹ̀, ó bọ́ sínú mímọ́ tààrà ni.
Dọ́kankan bẹ̀ yẹn, Ó wàá bọ́ sínú mímọ́ tààrà. Àwọn kàwákìbù sayyarat níjọ́ tó tí wọ́n ayé lajú níwọ̀nba, torí kò sí microscope, kò sí telescope tó ń fẹ́ fi mọ̀, kò sí àwọn mìírísọ́ọ̀dì tó wà káàkiri láyé nìsín.
Akramakumullah.
Kò sí nǹkan tó bá fojú rí báyìí, òun ni Kùránì ò wá bá wọn lò ó bẹ́ẹ̀.
Allah.
Ló ṣe ń lo sábù samawat.
La ilaha illallah.
Kì í ṣe pé Kùránì sọ pé méje ní sánmọ̀, ó parí bẹ́ẹ̀ sọ náà nìyẹn. No, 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 o ò gbọ́ Kùránì yé nù.
Allah. Èyàn ò sì kí ń jiyàn lórí ohun tí ò bá yé.
Ah, àìmọ̀kan ló fẹ́ fi hàn yẹn.
Akramakumullah.
Kókó dákẹ́ ẹnu ẹ, kó rọra máa wò, torí ńjọ́ tí wọ́n pè ní méje, ńjọ́ tójú ń rí, tó ń rí àwọn ìràwọ̀ yẹn, wọ́n fi mọ̀ pé méje ni. But láyé yìí náà ló àti ọ̀rọ̀ wá di pé nine planets.
Allah.
Ẹ mọ̀ pé ìmọ̀ ni ó tún yí, ó yí, ó yí kúrú nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
So àwọn míì wá ń ṣírò yìí pé kí ni wọ́n á rárá, wọ́n fẹ́ máa ka ju mẹ́sàn-án lọ. Àwọn rárá, ẹ̀ ń ka òṣùpá mọ́. Mùsítẹ́rì lóṣùpá mẹ́rin.
Anakumullah.
Ilẹ̀ ní òṣùpá kan.
Akramakumullah.
Ìmíì wà tó lóṣùpá méjì.
Akramakumullah.
Ìmíì wà tó ní kíní, o ò lè ka òṣùpá mọ́nú àwọn yẹn torí tàwa bíwù làwọn yẹn.
Anakumullah. Anakumullah. Mímọ̀ ni ó ṣàlàyé.
Mímọ̀ ló máa ṣàlàyé ẹ̀.
Òun ni ó yọ egungun lára ẹran.
Bẹ́ẹ̀ ni. So ìwọ tó mọ̀ á rí pé ah pé so bẹ́ẹ̀ làwọn tàfàṣírù wọ̀nyí tá a fẹ́ fi tó fẹ́ ó fẹ́ kọ̀ rábà màánà mi
Allahu Akbar. Anakumullah.
sí ọ̀dọ̀ ẹni tí ó fẹ́ tú ni.
Anakumullah.
Tafsiru kọ́ yẹn.
Akramakumullah.
So oríṣiríṣi ní tafasir.
Anakumullah.
Tafsiri tó yá sí pé hadisi ló dúró lé lórí, kódà Israeliyat òun ni, òun tafsiri Jalalaini. Israeliyat ló pọ̀ ń bẹ̀. Tafsiri Bagawi ọ̀tọ̀ ni, tafsiri Alusi ọ̀tọ̀ ni, tafsiri Tọ́ntọ́wí ọ̀tọ̀ ni, tafsiri so tafasiru yẹn pọ̀.
Anakumullah.
Zamakhshari ọ̀tọ̀ ni, Bẹ̀dọ́wí ọ̀tọ̀ ni,
Ọbàrí.
Tọ́bàrí ọ̀tọ̀ ni. So àwọn tafasiru wọ̀nyí
Mọ́ rẹ̀ pẹ̀pẹ̀.
ó wà jálù mi tó yẹ pé sáyẹ́ǹsì pérégedé tafsiri ni o.
Tó o bá ti mọ̀, tó o bá mọ̀ nípa sáyẹ́nsì, ó wò pé ṣé kí wọ́n náà kọ́ ni mò ń kà yìí?
Tó o wàá sọnù wàá sọnù pátápátá ń bẹ̀ ni.
Ó kàn máa ka alifáàzù lásán, ìtumọ̀ tó wà lábẹ́ kò ní yéèyàn.
Bẹ́ẹ̀ni. Rárá.
Akramakumullah.
Torí Tọ̀ntọ́wí kì í ṣe ẹ̀yìn ásírù rẹpẹtẹ ló ti lò ṣé nìsín 21 century yìí ló lò, 21 century yìí ló lò.
Anakumullah sir. Anakumullah.
Tọ̀ntọ́wí ní mọ́sárì, tọ̀ntọ́, orúkọ Tọ̀ntọ́wí yẹn, wàá ráwọn tó ń jẹ́ bẹ́ẹ̀.
Irú Almushiru Tọ̀ntọ́wí, sójà ni.
Anakumullah. Bẹ́ẹ̀ni sir.
Olórí mọ́sárì ń gbà kan dẹ̀ ni.
Anakumullah sir.
Tọ̀ntọ́wí lòun náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé Lazari kan jẹ́ Tọ̀ntọ́wí, Àsẹ́yẹ Tọ̀ntọ́wí.
Akramakumullah.
Àáfàá ni, ó ní tẹ̀fsíìrì o.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe tẹ̀fsíìrì. Tẹ̀fsíìrì ẹ̀kọ́ là ń wí.
Bẹ́ẹ̀ni, kò ṣe tí ẹyẹ tafsirul wasit.
Tẹ̀fsíìrì wa kò ń ṣe ìta ń wí.
Kò ń ṣe anakumullah.
Akramakumullah.
So Tọ̀ntọ́wí ìdì ni.
Bẹ́ẹ̀ni sir.
Jawahir.
Jawahir. So ìdì ni tó bá ti wọnú ẹ̀, sáyẹ́ǹsì ló ń sọ.
Akramakumullah.
Yóò máa sọ̀rọ̀ sáyẹ́ǹsì, yóò máa sọ̀rọ̀ sáyẹ́ǹsì. Mélòó ló kà?
Bẹ́ẹ̀ bá dẹ̀ jáfa tafsiri, ó gbọ́dọ̀ ka Kùránì débẹ̀ kó fò.
Kọ́ máa di pé tó máa ń pé bìyá ìwà táì, tó bá ní àwọn ìbejì kan bẹ́ Mọ́kà, ìkan jẹ́ yáì, ìkan jẹ́ táì, àwọn méjèèjì wọ́n ń dààmú, wọ́n ń dààmú. So bí bẹ́ẹ̀ yẹn kọ́ là ń wí. Bìlíyá ìwà táì kò túmọ̀ pé ìyá o lè pè ní ya tẹ́ṣkùrú náà, yẹ́ṣkùrú náà,
Anakumullah.
tẹ́ṣkùrú náà kò.
الثنائية.
Wasulasiyya.
ما شاء الله.
Gbogbo wa náà la ní lọ́wọ́ rẹ̀.
Ẹni bá gbọ́ ní kọ́kọ́kọ́ náwó ni.
So ọ̀rọ̀ kìíní kọ́ mo ní lé, mo sì ká.
Akramakumullah.
Torí tí n bá ra tíra, kìí ṣe pé máa gbé kiri kò lè mọ̀ pé mò ń ká àbí máa fi ń tolé. Ǹjọ́ mo bá ṣe rà báyìí gbá, mo ti kọ́kọ́ kà á. Mo ra dé síbẹ̀, ǹjọ́ tí n bá nílò máa lọ.
Gbogbo tẹ bá sì kà ń bẹ̀ mọ́ ibi tó wà.
Ah.
Iwájú lẹ́yìn mọ́ fi tíra sí, kìí ṣe tẹ́ fi ya fọ́tò lẹ́yìn.
Rárá rárá. Kódà tó bá wọ láìbírì mi ń ṣí kí n máa ya fọ́tò ń bẹ̀rì. Tó bá rí tí wọ́n bá ya fọ́tò ẹ̀, wọ́n jìyà ni. Àwọn ọmọnú ilé mi ni wọ́n jìyà.
Bẹ́ẹ̀ni, èyí ó sì rí pé kò ń ṣe fọ́tò téèyàn palẹ̀ mọ́ fún yá.
Rárá.
Àsáréyà ni.
Akramakumullah.
So tíra yìí ọ̀hán ni inú nǹkan tó ń sọ ní pé kẹ́límà Lárúbáwá fàálà aráàfin mẹ́ta ni ní gbogbo èèyàn mọ̀, ọ ní gbogbo èèyàn mọ̀.
Náà. Bẹ́ẹ̀ni sir.
Akramakumullah.
Tó bá kọ́ náàwù, tó kọ́ sọ́rùfù, mẹ́ta yẹn náà ni wọ́n sọ fún ẹ pé fàálà bínáwù sùlásì ni o. Tó bá lé, ó lé ń kẹ́límà kan àbí So rùbáyé kùmẹ́sí
Anakumullah. Akramakumullah.
lọ bẹ́ẹ̀. Síra a sọ pé no, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ sùlásì, pé kẹ́límà Lárúbáwá orí ẹyọ kan ló ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Ó sì mú díẹ̀ wá. Ó ní nǹkan kẹjọ kan ń tú nún. Ó ní sọ pé Allahu a'lamu bí muradihi bizalika. Ó ní nǹkan tó ń tú.
Allahu akbar.
Tọ́ ha sunaiya nìyẹn.
Anakumullah.
Òhàdíyà ni tí mo wí kọ́ọ̀f.
Akramakumullah.
Tọ́ he sin mim,
Sinmi.
Tọ́símìm mẹ́ta, káfà yé ain sọ́ọ̀d Márùn.
Márùn-ún.
Anakumullah.
Ó ní nǹkan tó tú.
Akramakumullah.
Ẹ sì bánu súra yẹn.
Allahu akbar. Tó bá ti fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀
Tó bá fi bẹ̀rẹ̀ yẹn, kọ́ọ̀fù tó bá mọ̀ tó mọ̀ ẹ̀, wàá bánu súra yẹn.
Akramakumullah.
Oh.
Anakumullah.
Ó wá sọ wípé òhàdíyà bẹ́ẹ̀ òhàdíyà sùlàsíyà thunaiya. So sunaiya lédè Lárúbáwá, tó bá ní náhà náhà, tó bá já, wàá bá tún mọ̀ nàhà yẹn lára nàhárà.
Akramakumullah.
Wàá bá nàhárà lára nàhá. Oh.
Anakumullah.
Ẹ́.
Mo lẹ́ wọnú màájìmù yẹn ni.
Ah. So nàhárà, nàhá, ìtumọ̀ nàhá ni pé ó kọ̀ fún.
Anakumullah.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní náhà.
Anakumullah.
Kó tó fi yá ò sí.
Bẹ́ẹ̀ ni sà.
Wàá tún wá rí náhà, ó mọ́lẹ̀ gbòò, wàá máa bá lára nàhárà.
Anakumullah.
Mọ́lẹ̀ gbò tí wàá kọ̀ fókùnkùn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Padà á di nàhárù.
Ó padà di nàhárù.
Anakumullah.
So bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ ni. So àwọn tí àwọn kinní téèyàn wí tó o bá mọ̀, ìtukùtù ló máa tú.
Allah.
Tó bá dénú Al-Qur'an.
Gbogbo àwọn nǹkan yìí, èèyàn gbọ́dọ̀ master rẹ̀ dáadáa.
Dáadáa, tó bá fẹ́ jẹ́ àáfà òní tẹ̀fsíìrì.
Akramakumullah. Akramakumullah.
Ò ní tú nǹkan tọ́lọ́run ò tú. In tọ́lọ́run sì tú, in tó gbà lérò pẹ̀lú ẹyọ kan tó tú yẹn, wàá bá ń bẹ̀.
Allah.
In tí ò tú lẹ́yọ kan yẹn, wàá bá ń bẹ̀.
Allahu akbar. Mímọ̀ ní máa sún yẹn débẹ̀.
Wàláhì, mímọ̀ ni.
Mímọ̀ yìí sà, bí yẹn bá bẹ̀rẹ̀ sí kéwú, ojú ọ̀nà tá a wà láti tàdírí téèyàn wá ké, ibo lèèyàn lè dé tí yẹn ó fi confirm rẹ̀ pé onímọ̀ ni mí?
Ah. Ẹni tó ń ṣọ̀pọ̀lọpọ̀, tàkásùsù ti bà nǹkan jẹ́.
Akramakumullah.
Tàkásùs ó ti bà nǹkan jẹ́.
Anakumullah.
Níjọ́ tí mímọ̀ wà, kò yí sí tàkásùs. Wọ́n máa kó gbogbo ẹ̀jọ́ ni, máa kà á, máa kà á, máa kà á.
Akramakumullah.
Ẹni tó bá fẹ́ di àáfà níbi tá a wà yìí ní Nàìjíríà,
Akramakumullah.
ó yàtọ̀ sí ilẹ̀ Lárúbáwá o. Tó bá gba takhasus lórí adab, ò ń ṣe adibul Arab.
Bẹ́ẹ̀ ni sà.
Kò gba kódà gbogbo oyè kò gbà, Wọn ní kàì, wọn ní pè ẹ́ ní Arabu ooo.
Ní kàámà. Bẹ́ẹ̀ ni sà. Anakumullah. Akramakumullah.
Ókè ló fi já sí pé bó mọ náà wù kó mọ́jú sí báwé lọ, o lè délẹ̀ Lárúbáwá kó wá di kó di tíṣà ooo.
Akramakumullah.
Kó di tíṣà dúdú ni ẹ́ o, kí wọ́n á gbẹ̀ yìí pé ó yá, wá máa kọ́ wọn ní náwù sọ́rùfù, wàláhì wọn nígbà.
Akramakumullah.
Wọ́n á ní kò yìí sọmọ Lárúbáwá.
Ó gbọ́ ni.
Kìí ṣèdè rẹ̀.
Kìí ṣe díẹ̀ ooo.
Akramakumullah.
Bàbá, ṣé àpọ̀jù mọ̀ yẹn ní máa ń fa káwọn èèyàn tú jáde ń bí tọ́rọ̀ bá jáde láàrin wákàtí kan tó yẹ ká sì wà lẹ́nu pé kí lẹ́yìn rí lọ́hùn yẹn, kí kálukú máa ṣe báṣù? Ṣé mọ̀ ló pọ̀ jù lẹ̀ Yorùbá, àbá ìtò rẹ̀ ló fà, àbá àbọ̀ rẹ̀?
Ààbọ̀ ni. Bá ń lọ sọ́dọ̀ Imam Shafi.
Yaqulu al-imam Shafi'i.
Naam.
Al-ilmu thalathatu ashbar.
Mẹ́ta ni ìmọ̀.
Wa man adraka shibra al-awwal
Ẹni tó bá mọ shibrul awwal
takabbara.
yóò gbéraga. Ṣẹ́rí gbogbo àwọn tó ń bẹ́ bọ́ta yẹn, level one ni wọ́n wá.
Level
Yóò gbéraga pé ah, kíní kan ó ti doni mímọ́, professor, ah, ó ti doni mímọ́ kíní kan.
Level one.
Level one ló wà.
Wa man adraka shibra thani
Ẹni tó bá mọ level two, tó bá wọ level two,
tawada'a.
Yóò tẹríba.
Allahu akbar.
Tó bá gbọ́ nǹkan kan, kò ní sáré bọ́ta fèsì.
Allahu akbar. Mímọ̀ ó tẹ̀rí rẹ̀ bá.
Mímọ̀ ló máa tẹrí ẹ̀ bá.
Wa man adraka shibra thalith
Ẹni tó bá dé third level,
alima annahu la ya'lam.
yóò tún wá mọ̀ pé ah, nǹkan tóun mọ̀ yìí, òun ò tiẹ̀ mọ̀ nǹkan kan.
Allahu akbar.
Allah.
Ad-dunya thalathatu ayyam.
Àṣà ọba sì ní béèrè béèrè aago ṣáṣe.
Ìṣẹ́jú 5 náà ló kù.
Ó dà, ó kù ìṣẹ́jú 5.
A'anakumullah.
Hayyakumullah.
Wọ́n kó jẹ́ kí á rí bàbá Lágége pẹ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè nípa gbogbo ọ̀rọ̀ tí ń lọ níta yìí. Al-Qur'an máa ń lo adad, yóò lo òǹkà. A lò láti fi ṣèdájọ́. Níbòmí a lò láti kàn fi júwe nǹkan. Ẹ ti wá kọ́ wa, ẹ ti ké fún wa, ẹ ti ṣàlàyé ẹ̀ fún wa wípé ṣẹ̀ríà lo adad láti fi sọ òǹkà ìjìyà níbòmí. Tẹ́ ẹ sọ fún wa pé kò gbọ́dọ̀ lékún, kò sì gbọ́dọ̀ dí. Èyí tó wíhun ó ní mọ̀fúhùmù, ó sì ní tó fẹ́ lò ńbẹ̀. Ẹnígbà míì á lò fún ọjọ́ àbí àsìkò. Wípé àwọn ọjọ́ tó bá lò fún tí ò bá ti ní í ṣe pẹ̀lú àwọn ọjọ́ tó ní í ṣe pẹ̀lú ṣẹ̀ríà, bóyá àsìkò tá lọ ájì ní inú oṣù tá ṣe báyìí ni, kì í sábà sí mọ̀fúhùmù fún yíkàn mọ́ tọ́ka lérí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣé gbogbo ọjọ́ tí Kùránù bá ti lo adad tí ó sì fi de ìdájọ́ mọ́lẹ̀ àbí ó fi ń sọ̀rọ̀ òfin ṣẹ̀ríà kan, ṣé gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ tí ṣẹ̀ríà sọ yẹn gẹ́gẹ́ bá wa ṣe ń tu lọ́dọ̀ wa níbí? Àlàyé wo lẹ lè bá wa ṣe lérí ẹ̀ ibi tí Kùránù bá ti lo òǹkà báwọn sà?
Àti sọ lẹ́ẹ̀kan. Ọ̀tọ̀ ni ṣẹ̀ríà, ọ̀tọ̀ lédè Lárúbáwá khalis, ọ̀tọ̀ ló wá ń sọ̀rọ̀ lórí ṣẹ̀ríà wípé n tó ń sọ yìí o, ṣẹ̀ríà ló ń sọ, òfin Ọlọ́run ni ṣẹ̀ríà tí ò gbọ́dọ̀ lé, tí ò gbọ́dọ̀ dín. Àwọn nǹkan tí mo pè ní ayatul ahkam, so ibi tó ti mọ àwọn àdàdí tó bá wú, tó bá sọ, inú ayatul ahkam ló ti mọ̀.
Náà.
Hayyakumullah.
So tó bá kúrò bẹ́ẹ̀, tó bá yá sí pé ó kàn ń sọ̀rọ̀ àyàmù lásán, ibẹ̀ náà wàá ti dá mọ̀.
Akramakumullah sà.
Nígbà tó bá ti ka ilé tó ti mọ̀ tán, ti kọ́ ẹ wípé ayatul ahkam ni o.
Náà. Akramakumullah.
So ìmíì tó bá ti já sí pé kíní àdàdí tó ń lò kì í ṣe ahkam mọ́.
Náà. Akramakumullah.
Àwọn máa ń pè léyìí ṣe ahkam. So àwọn kíní mufradatu alfazil Qur'an Asfahani tí mo wí, wàá ti mọ̀.
Anakumullah. Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
Àfi kó lọ wádìí, kó kẹ́kọ̀ọ́ débẹ̀, kó máa jára ẹ lógun ẹ̀kọ́ yẹn débẹ̀.
Akramakumullah. Akramakumullah. Ẹ̀tún ti wá jẹ́ ká mọ̀.
Kì í ṣe gbogbo ẹ̀kọ́ ni wọ́n ń kọ́yàn class o.
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣe gbogbo ẹ̀kọ́ ni wọ́n ń kọ́yàn class. Ìwọ ló máa gbìyànjú débi àwọn ẹ̀kọ́ míì tó máa Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. yóò fi dàgbà. Akramakumullah. Ẹ̀dẹ̀ ti jẹ́ kó yé wa yín pé
So kó dẹ̀ máa ka Alukurani.
So kìí ṣe pé dáadáa wìrì ní pé ó Fátíà kìíní kan wà náà sí.
Allah.
Òun kọ́ là ń wí o.
Ìfarabalẹ̀ púpọ̀.
Máa tadabbur.
Allahu Akbar.
Náà.
يكون للعدد مفهوم في الشريعة عندما يقيد حكما شرعيا بعدد معين.
Tó bá kọ ìyáda ẹ̀ pẹ̀lú hukmu ṣẹ̀ríà bí adadin
Akramakumullah.
Mu'ayyanin.
Mu'ayyanin, ó ti kàá pé kíní ọjọ́ báyìí ni àbí òǹkà báyìí ni, ìyẹn ò kò sí kíní bẹ̀.
Sí jiyàn lórí ìyẹn.
Kò sí jiyàn lórí ìyẹn.
Akramakumullah.
مما يدل على انتفاء الحكم عما خالف ذلك العدد.
Ẹni tó bá ti sépa sí ádàdì yẹn, kò ń ṣàrẹ̀.
Akramakumullah.
Náà.
يكون للعدد مفهوم عندما يقصد من تقييد الحكم به نفي الحكم عما خالف هذا العدد، ويظهر ذلك في تحديد مقدار العقوبة أو الجزاء.
Tó bá fẹ́ ní pé ẹ nà wọ́n lẹ́gba àbí ẹ fìyà kan jẹ wọ́n.
مثال قوله تعالى: فاجلدوهم 80 جلدة.
Samanina Jalda fún ṣúríbù amri ni.
المنطوق يدل على وجوب 80، ومفهومه يدل على عدم الاكتفاء بأقل أو الزيادة عليه.
المنطوق. ومفهومه O ò gbọ́dọ̀ fi lé, o ò gbọ́dọ̀ dín.
Ibi nísìn kò gbé káwa.
80 جلدة.
Samanina jalda, mi'atu jalda fóníṣìnà.
Akramakumullah.
80 جلدة.
Oníṣìnà tàdẹ̀wì mọ́sọ̀nà tó yìí ṣe abílékọ. Oh.
Anakumullah.
Kò sí ṣẹ̀ríà tó sọ pé ẹ jù wọ́n lókò pa. Ṣẹ̀ríà tó ṣáájú nìyẹn. Onímọ̀nà sáhú min ayatin aw nunsiha na'ti bi khairin
minha aw mithliha.
Tó bá ti jù wọ́n lókò pa, tútú bá tó bá fẹ́ túbá, ṣé ń gbà tó pa wọ́n tán ni wọ́n máa túbá?
Sáyé tútù bá mọ́nà.
Kò sáyè tútú bá mọ́ nìyẹn.
ومن ذلك
Níbi tó sì ti mọ̀ yàtọ̀ wípé tútú bá wà fóníṣìnà nínú súrátù wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum al-jahiluna qalu salama. Makaniṣo alladhina
يبيتون سجدا وقياما. والذين
Wala yazinun.
Wọ́n bá mi kà á, bá mi kà á.
إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك يلقى أثابا يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب.
Illa man taba, illa
Man taba.
Wa amala amilan salihan.
فإنه يتوب إلى الله
Mata. So báwo ló ṣe tó ń gbà tó bá ti pa, ìgbà yẹn ní orin ṣe ní wàá túbá, tó túbọ̀ òwúlò mọ́.
Allahu.
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا.
Ọlọ́run fàyè ká túbá.
Ó fààyè ẹlẹ̀.
Akramakumullah.
Naam, mo sọ̀rọ̀ kan.
حياكم الله.
Ọ̀rọ̀ tí mo sọ yẹn ní ìjọ Àlàmísì.
حياكم الله.
Afwan, bí mi ò lérò pé mo fẹ́ ṣe wáàsí níjọ́ yẹn. Kódà mo ti yọ̀ǹda pé àwọn tó máa ṣe wáàsí, máa kàn jókòó ń bẹ̀, máa fi ṣàpọ́nlé fún ẹni tó ń ṣe nǹkan. Ẹni tó ń ṣe nǹkan yẹn, Haji Moran Muhammad Thani Al-Mubarak, òun ló ń ṣe birthday.
Akramakumullah.
Birthday tó wá ń ṣe yẹn, èmi ò mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀, torí ó kì í ṣàkọ́kọ́ birthday, ẹlẹ́ẹ̀kejì kì í, wọ́n ti bá aṣọ ọ̀pọ̀lọpọ̀ inú ilé ẹ̀ la ṣe máa ń ṣe. So èmi ò, ìgbà tó wá ní máa wá síbi birthday, Hájì Àbú ló sọ fún wọ́n dẹ̀ wá bá mi pé, ah, kí ni birthday yìí? Mo ní, "Ah, gbogbo àwọn wàhálà tí mo ṣe lásìkò kò ní fún mi láyè yìí pé kí n máa tún máa ṣe wáàsí, máa tún á sọ̀rọ̀, máa. Ok, ẹ̀yìn Adéwọ́lù, Akínwùmí, ẹ̀yìn Almustakim Ajanasi kan ká lọ. Bóyá ẹnìkan nu wọn mo lè gbé wáàsí fún kémi kan jókòó yìí pé tó fatia ó ká ṣe. Ìgbà tí máa débẹ̀, mo bá rí i pé, ah, wọ́n lọ gba họ́ọ̀lù gidi ni. Wọ́n gba họ́ọ̀lù, ah, họ́ọ̀lù tán gbà yìí, ok. Ẹni tí àwọn Hájì Mubarak dẹ̀ ń bá ṣe wọ́n pọ̀. Wọ́n ń ṣe CDA, LCD, CDC, Christian wà nù wọn, àwọn náà pọ̀ jù, PRC, PCRC, kíní ọlọ́pàá tó máa ń ṣe yẹn, wọ́n ń bá wọn ṣe oríṣiríṣi kíní ló wà ń bẹ̀. Ìgbà tí máa débẹ̀ tí gbogbo ẹ̀ kún, wọ́n á ti wá, wọ́n á pé, ah, ibi mi lè má sọ̀rọ̀ ń bì. Àmọ́ nǹkan tí mo ti sọ kúrò nílé, tí mo ti ní pé kán múra wá sí làbúgbọ́, èyí tèmi ń rí yẹn òun ò bá wọn rí, kò bá mi rí. Wọ́n bá di pé àbúlé wa ń ṣẹ́kì wọ́n pé ẹ máa sọ ọ̀rọ̀, àmọ́ ẹni tí ń bá ti rí pé kó sọ̀rọ̀, wọ́n jẹ́ ó tẹ́ àwọn lọ́rùn. Ibẹ̀ mo ti wá pé ààrùn dúró dúró.
Ojú olóde ti yí padà.
Dúró dúró, màá sọ ọ̀rọ̀ tí màá ṣe wáàsí tí n bá fẹ́ ṣe. Wáàsí yẹn ni mo wá ń ṣe pé Hájì Mubarak tó ń ṣe ọjọ́ bíi, nígbà tí mo sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, ó ń ṣe 80 years. 80 years yìí, ṣé gbogbo àwọn tó ń ìjọ bí ní 80 years yẹn, ṣé gbogbo wọn ló ṣẹ́kù dì sí? Gbogbo wọn kọ́. So ìyẹn tó lọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbésí ayé dà gẹ́gẹ́ bí rélùwéè tó ní station, station, station. Tí kálukú bá dé station ẹ̀, yóò máa bọ́lẹ̀. Rélùwéè ó máa continue tiẹ̀. Tẹ́lómi bá tún dé station, so ẹlòmíì station ẹ̀ wà nítòsí, ọlọ́dún kan nìyẹn.
Akramakumullah.
Wọ́n bí ó dọmọdún kan, húp, ó padà. Ẹlòmíì station ẹ̀ jìn. Tí ẹ ó lọ títí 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 tó bá débẹ̀ yóò bọ́lẹ̀. Ó ní 10 years wà,
Akramakumullah.
ó ní 50 years wà. Mo bá tún bọ́ sórí pé báwọn gbogbo kìíní yẹn sì ní ó ní kìíní, ó ní orúkọ tí wọ́n ń pè é.
Akramakumullah.
Paper year ọlọ́dún kan nìyẹn. Silver jubilee 25 nìyẹn. Golden two,
50.
50.
Akramakumullah.
So 60 diamond nǹkan kan báyìí. Mo ṣáà sọ gbogbo kìíní yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Mo á ní kò sẹ́ni tí lò ju 100 lọ láyé. Tó bá lékún ohun Ọlọ́run ni.
Tó bá dínkù, ó wu Ọlọ́run ni. Wa ma yu'ammaru min mu'ammarin wala yunqasu min umrihi
illa fi kitab inna dhalika ala Allahi yasir.
So èèyàn 100 years ni. Tó bá ti lé ní 100 years yẹn, wọ́n máa sàbọ̀tà ní extra time ló ń lò. Extra time òun ló ń lò. So ṣé yàn lè lo extra time bí ìgbà tó ń lo time ẹ̀? No, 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 no. Kì í ṣe pé a fi ń wá kú fún yàn o. Bó ti rí nìyẹn. Tó bá ti ń pèrè ẹ ní ọ, ó ti di 70, ó ti di 80, mọ̀ wípé a ò ti súnmọ́ kòtò. Kò sẹ́ni tó ń lò tayọ bẹ́ẹ̀. Má máa bu ọjọ́ orí kánjọ́ orí ara ẹ.
Káàsà.
Ẹ́ ah, ẹ̀yìn fẹ́ǹsìkì àbí oògùn ara ríro ni. Tí wọ́n bá wàá dẹ̀ máa wo èèyàn, ó máa wo àwọn èèyàn báyìí, ẹlòmíì wípé ah, ó ti dàgbà, wà lálùkù a kò dàgbà.
Allah.
Lápèjúwe, irun funfun kò kàn àgbà, wàláì kò kàn àgbà. Ẹnìkan wà tó yá sí pé ẹlẹ́gbẹ́ wa báyìí ni, ọ̀rẹ́ ni wá, ájì Tóyìn mọ̀ dáadáa. Látìgbà tá a ti wà ní kínní ló ti nírun funfun lórí. Wàláì, ó tún máa wá ń lo kínní, yóò lo ẹ̀yìn dá ikọ̀ ẹ̀yìn polish, hair polish yóò lò, yóò fi pa. Tóòrùn bá mú báyìí, funfun yóò máa wá tàn gìrìn, yóò máa
Láì tí ìdarúgbó.
Wàláì tí ò tí darúgbó. So kí irun èèyàn dúdú ẹ̀bùn ni, kó funfun ẹ̀bùn ni. Kò mí ní pé ọjọ́ orí mi ti wá di obìnrin ṣe ti wá rí nìsín, mi ń ṣẹgbẹ́ lágbájá, mi ń ṣe òun súnmọ́ sáré lọ nìyẹn. Tó bá ti lóò kí n ṣẹgbẹ́ wọn. Èmi èé jà sọ́jọ́ orí, èmi èé jà sí ẹ̀yìn. Tó bá lọ jù mí lọ, òun súnmọ́ sáré nù, máa ya ṣáájú mi lọ, kò ń ṣe wàhálà. So lára bẹ́ẹ̀ yẹn mo á fi sọ̀rọ̀, mo á ka kíni.
Ibnu Ashirin.
Ibnu Ashirin.
Mina sinina gulamun.
Mina sinina gulamun. Tí wọ́n bá dọmọ ọdún 10, gulamu ni wọ́n máa pè.
Rufi'at an nazirihi al-aqlamu.
So irú bẹ́ẹ̀ yẹn, àwọn màláíkà Nakiru, Munkara àti Nakir, wọn ní kọ̀ọ̀kan kan kalẹ̀ fún tó kò ìdí mukallaf.
Raqibun wa atidun.
Aha. Rọ̀kíbù àti àtìd àbí Munkara àbí kí ni mo pè?
Raqib àti Atid.
Náà.
Wa ibnu ishirina lis-siba wat-tasabi.
So Ibn Shirin youth nìyẹn.
Laysa yuthnihi an hawahu salamu.
Kò sí nǹkan tí ó fi ṣe ìsìnà kíní ẹ̀ tí ó fi yọ kúrò níbi ìfẹ́. À ń nífẹ̀ẹ́, à ń ṣe kíní kókàn máa kíní kan.
Wa thalathuna quwwatun wa shababun.
Tó tí wọ́n bá di 30 years, quwwatun wa shababun, youth gan nìyẹn.
Quwwatun
Subhanakumullah.
وهيام ولوعة وغرام.
Ah, gàrámù ni yóò máa pàdé mi ní kíní o, pàdé mi ní kíní. Àwọn obìnrin tí yóò máa sọ bẹ́ẹ̀ fún wọn láwọn obìnrin ẹgbẹ́ ẹ̀.
وإذا زاد بعد ذلك 10.
Ah, tó bá fi 10 kún tó di 40.
فكمال وشدة وتمام.
A fool at 40 is a fool forever. Forever ni. Ìwà tó bá ń hù tó bá fi di 40, ìwà yẹn ni ó mọ̀ ẹ́ lára.
وابن 50.
Tó bá di 50.
مر عنه صباه.
Kọ́mọ 50 years máa ń pẹ́ àwa youth rè, youth bò.
Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́.
فيراه كأنه أحلام.
Ó ti lo youth yẹn kọjá, ó máa wá lálàárì. Nígbà tí mo wà léwe bá, èmi máa ń dìde, máa ń ṣe báyìí, máa ń ṣe báyìí, máa ń ṣe báyìí.
وابن 60 صيرته الليالي.
Gbogbo òru ó ti sọ ọ́ di hadafan
هدفا للمنون وهي سهام.
Hadafan kìíní yóò máa ta lọ fà pẹ́ tó bá escape ẹ̀ lálàkọ́kọ́ pé àtúntà, tó bá tún escape ẹ̀.
Alóhun tààtù.
Alóhun tààtù.
وابن 70.
Àwọn bá ti di seven, má bí mi ń pa ẹ̀ mọ́.
فابن 70 ما
Ọmọ 70 kò sọ̀rọ̀ lórí ẹ̀.
فإذا زاد بعد ذلك 10.
Ah, kò Tó bá tún wá lé 10 sí.
بلغ الغاية التي لا ترام.
Nǹkan tí ò lérò ipò òun lè dì táwọn ẹgbẹ́ ẹ̀ ti kú lòun dà.
Ní 80 years.
Ní 80 years.
وابن 90.
Náà bá dọmọ 90, Ó ti lo nǹkan tó tẹ́ ẹ lọ́rùn tó tó.
كفاه. واعترته وساوس وسقام.
Àárẹ̀ oríṣiríṣi, wàsíwàsù ni ó máa wá sọ́kàn ẹ̀. Wọ́n máa sọ pé báyìí ni wọ́n máa ní, ah, ńgbà wo nìyẹn náà?
Allahu Akbar.
Yóò bẹ̀rẹ̀ arán.
Ó bẹ̀rẹ̀ àrán.
وإذا زاد بعد ذلك 10.
Tó bá dọmọ 100.
فهو حي كميت والسلام.
Bí ìgbà tó wà láyé tí ò sí ni. Ẹ máa dágbére fún yín pé sàlámù sàlámù, bí ẹnìkan tó ń wí pé tó ń dágbére fókù, ó ní wìdá and wìdá and wọ́n ní Létí sàárè òkú, wọ́n ti ẹ̀ ń gbókú lónìí.
Létí sàárè òkú.
Wọ́n wí pé wìdá and wìdá and ah.
Akramakumullah.
So mo wá sọ bẹ́ẹ̀, ìgbà tí mo wá sọ bẹ́ẹ̀, mo wá ní 90, 100 lọmọ èèyàn ń lò. Tó bá lé, ó wù Ọlọ́run ni, extra time ni, ó sì lè dín kó má pé 100. Ni Ànábì fi sọ pé àmọ́rù ummati bẹ́ẹ̀nà sittina wa saba'in. Àlùmọ̀ òun in tọ́pọ̀lọpọ̀ máa lò sitin, 60, àbí kó lo saba'in, 50, àbí 70. 70, ẹlòmíì ń lo 75 ó lé, ẹlòmíì ń lo 80 o, ẹlòmíì ń lo, but àwọn èyí tó wọ́pọ̀ nìyẹn, òun ni 60 and 70. Now, àwọn 60 and 70 wọ̀nyí, gbogbo àwọn tá à ń gbórúkọ wọn pátápátá, wọn lò tó báyẹn o.
Kódà ẹlòmíì ò lò ju 53 lọ.
Allahu Akbar.
Lórúkọ ò sì parẹ́ títí dìsìn.
Allahu Akbar.
Imam Ghazali,
Radiyallahu ta'ala.
Allah.
Ọmọ ọdún mélòó? 55 ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar.
55,
Anakum.
kò jù bẹ́ẹ̀ lọ.
Allah. Pẹ̀lú gbogbo erípa yìí.
Pẹ̀lú gbogbo orípa tó níyẹn, nǹkan tó lò nìyẹn. Ó ṣe Ihya Ulumuddin, ó ṣe Munkisu Mina Dolal, ó ṣe àwọn tírà tó pọ̀ lóríṣiríṣi. So gbogbo àwọn tírà tó ṣe yìí, lórípa wọn ò parẹ́ yìí.
Allahu Akbar.
Òun ní bẹ́ẹ̀ làwọn ẹni gbọ́ orú ọdún wọn kó wá pọ̀ kan á ní pé ọdún tó ṣe yìí, bó nígbà tó dọmọ 100 ọdún ló ṣe. Ni mo wá fi ń sọ bí wáàsí yẹn. Wọ́n ní ẹnìkan tí Kùránì sọ ipò lò 950 years lànẹ́bì Núhù.
Alayhi salatu wassalam.
Bọ́n ṣe ń ka ọdún jọ náà nìyẹn. Irú èyí tí mo ní pé sánmọ̀
Akramakumullah.
kàwákìbù méje.
Bẹ́ẹ̀ni sá.
Ipe bí wọ́n ṣe ń ṣe, ìmọ̀ padà á sọ pé méje yẹn ni, ìmọ̀ sọ pé mẹ́sàn-án ni.
Akramakumullah.
Akramakumullah.
Ṣó pé Alukurani ń rọ́ ni?
Rárá.
Ìmọ̀ ló máa fi mọ̀ yẹn. Tó o bá ní ìmọ̀ ẹ̀, o ò lè gbọ́ yé.
Akramakumullah. Èyí sì ń dá sí ohun tí ó mọ̀.
Èrè èèyàn ní dá sí nǹkan tó mọ̀. Ẹni tí Alukurani dẹ̀ ń fẹ́ ni pé yóò máa tọ́ka sára mímọ̀ yẹn.
Akramakumullah. Ìwádìí rẹ̀.
Ẹ lọ wádìí ẹ̀. Fasalu ahla dhikr in kuntum. Zikiru bẹ̀yẹn kì í ṣe Alukurani ló ń wí. Ẹ lọ wá àwọn tó ní mímọ̀ ẹ̀.
Akramakumullah.
Àwọn tọ́rọ̀ yé.
Àwọn professional ní line yẹn.
àwọn Professional ní line yẹn.
Akramakumullah.
Tẹ́yìn ò bá mọ̀.
Torí àná ló fi sọ pé la ta'lamun, la tazkurun ló yẹ kó sọ. Tó bá ń pé síkìrì ló fẹ́ dá wọn padà sí.
Kì í ṣe zikiru la ilaha illallah nǹkan tó ní o ṣe kọ́ yẹn.
Akramakumullah.
Hayyakumullah.
So làwọn èèyàn bá bẹ́ bọ́ta, ee, wọ́n fẹ́ dá, ó fẹ́ yí Kúránì o, ó tún sì tọ́ bọ Kúránì o. Ẹ wo àwọn ọ̀dẹ̀.
Àdàpárọ̀.
Allahu Akbar. Ah, yóò fi Ọlọ́run padà.
Àkọ́kọ́ yí òfin náà.
Akramakumullah.
Ọ̀rọ̀ mímọ̀ lílé yìí mọ̀ yìí ṣe mọ̀ tòsí. Yìí ṣe mọ̀ tòsí.
Ẹwà. Kan kúrò level 1 náà ni. Tán bá ti dé level 2, wọ́n farabalẹ̀.
Ara wọn balẹ̀.
So tó bá wá dé level 3, yóò á máa pé àṣóhun ò tiẹ̀ mọ nǹkan kan, olódo lòun.
Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo mímọ̀ ń bẹ. Allahu Akbar.
Wa fawqa kulli dhi ilmin alim. Hadhihi wahida.
Akramakumullah.
950 years. Èmi wá sọ ń bẹ̀ mọ́ ní 950 years kọ́. Ìyẹn náà tún bẹ̀rẹ̀ bí ẹ ayan ṣáláńgá o. Èmi wá fẹ́ mú mabidul hasharat, máa fi sí wọn.
Insecticide.
Insect, eh?
Insecticide.
So ẹ rí wọn tí wọ́n wá kú lẹ̀bi kíní. Orí tó bá ní mímọ̀ ni ò ní bọ́ta. Àwọn fẹ́ yí Kùránì padà, ee, ó fẹ́. Àìní mímọ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú. Àìní mímọ̀ ni. Àwọn Kuldaniyin, Kuldaniyun, ó ní bí wọ́n ṣe ń ka ọdún gbà yẹn.
Akramakumullah.
Lásìkò tá Ànábì Nóà ń lò yẹn, Ojú òyìnlá.
Alayhi salatu wassalam.
Oh.
Anakumullah.
Ó ní bí wọ́n ṣe ń ka ọdún. Ọmọ ọdún kan wọ́n á pè lọ́mọ oṣù kan. Ọmọ oṣù kan wọ́n ó pè lọ́mọ ọdún kan.
Wọ́n pè lọ́mọ ọdún
Akramakumullah.
Ọmọ ọdún kan wọ́n ó pè lọ́mọ ọdún 10.
Allahu Akbar.
Ọmọ ọdún 10
Wọ́n pè lọ́mọ 100 ọdún.
Akramakumullah.
So ọmọ 100 ọdún wọ́n pè lọ́mọ ẹgbẹ̀rún.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So 100 ọdún tí wọ́n pè lẹ́gbẹ̀rún yẹn, òun ni Nóà lò.
Anakumullah.
Ilá khamsina àmàn. Ẹyọ ọdún 5 kúrò ní 100, 95 ló lò.
Akramakumullah.
Akramakumullah.
Ẹ́?
Mo ní kò lè dá ní yìí, bàbá ò.
Ó tí rẹ̀ ẹ́ wà.
Ẹ tún fi rinlẹ̀.
Mo tún fi rinlẹ̀ o.
Torí ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ sọ ní pé ẹ palẹ̀mọ́ pẹ́ sọ̀rọ̀. Kọ́ máa dábẹ̀ òun gé pé àìpalẹ̀mọ́ òun ló jẹ́ kẹ́ wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí òun náà.
Ọ̀wù ẹni tí mo wí ni mo ń wí.
Akramakumullah.
Mo tún wí, máa tún wí.
Akramakumullah.
Akramakumullah.
Ọlọ́run kò lẹ́nu.
Ìyẹn kán lè mọ̀ pé mi ò ọ̀rọ̀ on withdraw. Àwọn tí wá hàn lè mọ̀. Ó hàn mí lè mọ̀ o. Èmi ni mo fi fleet sí ẹ.
Owó ibẹ̀ jáde.
Bó ṣe bẹ́ jáde yẹn kó bẹ́ wọlé padà àbí kó tiẹ̀ lè má lè gbéra mọ́.
Allahu Akbar.
So one, mo wá ń sọ fún ẹ pé wọ́n mọ tẹ̀fsíìrì. Èmi ò tún ní kọ́ ẹ ní tẹ̀fsíìrì, àmọ́ ló mọ̀ pé tẹ̀fsíìrì Tọ̀ntọ́wí ó treat science dáadáa.
Anakumullah.
Tó bá lọ wọnú tẹ̀fsíìrì Tọ̀ntọ́wí níbi ọ̀rọ̀ Núhù yẹn, wàlábísà fi qawmihi alfa sanatin illa khamsina am, wàá rí i pé nǹkan tí mo tú yìí òun ló wà ń bẹ̀.
Allahu Akbar.
Bó nílé kò lè ká.
Akramakumullah.
Akramakumullah.
Naam. So bó ṣe rí nìyẹn.
Bàbá ní ìtẹ́ ẹja pìtìpìtì tó ẹ lọ lè katira wọn.
Àlékún kẹ́.
Kó tún béèrè míì, kó jù míì kí n sọ̀rọ̀, kó tún.
Àlékún kẹ́, àlékún gẹ̀ fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Adama Allah hayatahu wa nasarahu.
Iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́n má ká kúrò lórí.
Àmín.
Laqad ja'akum li ilafi ma'wuzatan Surat al-Ikhlas.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ولقد كرمنا
بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
Rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.